Nígbà yẹn ó mì mí torí pé mi ò ní scandal rí. Mo wá ń ríra mi ní social media: "You are a terrible mother-in-law. Ogun go punish you. Ogun go ṣe kinní kan. Get ready for fraternity." Kò jẹ́ àwọn ọmọ cult, kò jọ gbogbo ẹ̀. Táwọn èèyàn tẹ̀ ń sọ fún mi pé kí n kúrò nílé, kí n lọ sùn sótẹ́ẹ̀lì. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni kò tí n tó sọ pé mo ṣe gan kò tí ì yé mi, torí tó bá ní mo poison òun, òun ló ń so oúnjẹ ńlé o.
Ẹ dákẹ́ ní gbogbo ìgbà yẹn, ẹ sọ̀rọ̀. Kí ló fà á tẹ́ ẹ fi sọ̀rọ̀?
Torí pé àwọn èèyàn ò bí mí léèrè ọ̀rọ̀, wọ́n ti ń dá ẹjọ́. Àwọn tó mọ̀ mí, wọ́n ń bá mi dá wọn lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ bloggers ò bí mí léèrè my own side of the story before they concluded, before they criticized, before they judged me. I don't care. My conscience is clear. So mo gbàgbọ́ pé ńgbà tó bá yá, tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan lòtítọ́ máa le bá. Ìyẹn ò disturb mi, ìyẹn ò dent image mi. Àwọn fans mi, wọ́n sì wà ń bẹ̀ digbí tí wọ́n ò change. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ọdún 44, mi ò ní scandal rí. Òun ló gbé mi lọ sí orí àtẹ àgbáyé tó wá tú aṣọ, tó rò pé òun máa sọ mí sí hòhò ayé. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ju ènìyàn lọ. Kò ju bí ọ̀sẹ̀ 2 lọ ní Gistlover bá bẹ̀rẹ̀. Òun ló lọ sọ fún Gistlover pé èmi fẹ́ gbé ọmọ lọ sí ọ̀dọ̀ ọkọ òun, pé èmi fẹ́ poison òun, wípé èmi fẹ́ gbọ́mọ lọ, pé aṣọ tí mo rà fún òun láti fi ṣèwúyè, bóyá ibi tí wọ́n ti ń tojú bọlé kiri, wọ́n ní òun ò gbọ́dọ̀ wọṣọ yẹn. Èmi dẹ̀ ti máṣọ yẹn, mo ti tún ṣe, mo ti ń wọ̀ fúnra mi. So Gistlover bá máa bẹ̀rẹ̀ o. Báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí í bú mi, bú mi, bú mi, bú mi, ṣùgbọ́n ọkàn mi dá mi lójú. Bíbélì sọ fún wa pé tí ọkàn wa bá ti dá wa láre, a jẹ́ ẹni àre. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ní mo ṣe, tó ní mo sọ, bẹ́ẹ̀ lórí. Ṣùgbọ́n mo mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Adákẹ́dájọ́ á dá ẹjọ́. Bọ́ba ayé ò bá dáa, tọ̀run á dáa. Tó bá jẹ́ pé mi ò mú bí ọmọ ni, k'Ọlọ́run ṣèdájọ́ láàrin mi àti ẹ̀. Kódà mò ń plan pé tó bá lọ tán, màmá ẹ̀ gan kán lọ sọ́hùn, kán lọ bá tọ́jú ọmọ.
Pé ẹ tún ń ro ti àwọn ìdílé wọn mọ́.
Bẹ́ẹ̀ ni, àwọn ò wá òkìkí, òkìkí ló ń wá wa. Nítorí pé a ò lérò pé, àwa rò pé ká ṣe nǹkan tó múnú wa dùn ni. Ṣùgbọ́n táwọn èèyàn bá rí wa, "Ah, ẹ wo nǹkan tẹ́ ṣe yẹn, mo like ẹ gan. Ah, ṣé ẹ like play tẹ́ wò wá ní? Ah, ẹ̀yin gangan ni mo like ńbẹ̀. Bẹ́ẹ̀ ṣe ṣe báyìí, ẹ máa ń ṣe, ẹ máa ń fi tọkàntọkàn ṣe ni." So táwọn èèyàn bá wá rí wípé mo lo gbogbo agbára mi àtẹ̀mí mi láti ṣiṣẹ́ tí mo yàn láàyò, ó máa ń mú ìwúrí wá fèmí náà. Ó ti jẹ́wọ́ pé ẹlòmíì ti bá òun ní àṣepọ̀. Mo wá wò pé ọmọdé ni, ọkọ ẹ̀ ti lọ tó bí ọdún 2.5 sí 3. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ká tètè mọ bá a ṣe máa ṣe kó lè lọ bá ọkọ ẹ̀ lọ́hùn. Mo wá sọ fún pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ á gbàdúrà lé orí ọkọ ẹ̀, kó má fi hùwà sí ẹ. Nǹkan tó ṣe, anybody ló lè ṣe mistake bẹ́ẹ̀.
Ẹ má bínú bí tẹ́ dín yẹn. Ṣé ẹ̀yin lẹ sọ fún wa pé kán lọ jẹ́wọ́ fọ́kọ ni?
Òun ló wá jẹ́wọ́. Voice note wà. Ẹnìkan ní ọ̀hún wípé tó bá ti fẹ́ kó àwọn èèyàn wá láti Nàìjíríà, mo sọ fún ẹnìkan náà nífẹ̀ẹ́ tó máa ń bá, ẹ má jẹ́ ń sọ, wọ́n máa ń káwọn èèyàn travel. Mo ti sọ, mo dẹ̀ ti wò pé màá gba loan, àá fi ṣe visa, á lọ ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta bọ̀ sí. Àfi bó ṣe di ìjọ yẹn tá a dé church, àkànrí pé kàn déédéé disappear ni. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pòórá.
Ó pòórá. A bá wa títí títí, a bá wa délé.
Bí báwo? Ṣùgbọ́n ẹ jọ gbéra láti ilé dé
A jọ gbéra dé church, a jẹ́ bẹ́ẹ̀ ni, ó fẹ́ ṣèwúyè níjọ́ yẹn ni.
How y'all doing, guys? I have a quick update here. The video to Hunter's Prayer, that is Baba Mayowo Loromi, should be out on the 19th of July 2024. The video is going to be released across all streaming platforms, especially on the YouTube. As soon as that is out, kindly go on my YouTube channel, that is at Alani Nightingale. That is Alani Nightingale. Subscribe to my YouTube channel, like, comment your thoughts about the video, and share it with all your friends. Also, I am currently working on a new single track titled Oluwambe. Although Oluwambe should have been released this same week, but unfortunately I could only get a lot done in few moments. Moreover, Oluwambe is going to be released officially on the 26th of this same July. So these are the two projects that I got going on presently. Thank you very much for your support. Bye for now.
Òní lónìí ń jẹ́
Sọ wípé bẹ́nìyàn kò bá ní ìtàn, kò lè tán. Bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ bá wá ṣèèṣì tàn, kò lè pẹ́ tán. Èyí ni mo fi ń kí yín níbi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé ní dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ pẹ̀lú mi ní dédé àsìkò yìí. Mo ní ìlú mọ̀ọ́ká òǹṣèré tíátà tí wọ́n tún láàmìlaka, kódà olùkọ́ ni wọ́n, wọ́n ti gba oyè móyè. Ẹ wá gbọ́, Yorùbá ló wí pé ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà sì láti gbọ́ mọ́tá. Ẹ máa bá wa ká lọ nínú ìfọ̀rọ̀wérọ̀ tí yóò wáyé ní dédé àsìkò yìí. Mo kí yín mà, mọ́mì wa.
Jàre, ṣàlàáfíà ni.
Yes ma. Ẹ ojú tó pawó ni. Mo rántí ẹni tó fi kọrin, ó ní ojú tó pawó kó má ìwọ.
Pósítà ni.
Ó pọ̀. Yes ma. Ẹ iṣẹ́ àìmọ̀fólóko, ẹ kí àwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé ní dédé àsìkò yìí o.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, mo kí yín ẹ kú kalẹ̀. Tó bá dẹ̀ jẹ́ dúró ni, mo kí yín ẹ kú dúró. Ẹ ṣeun mi lọ́pọ̀lọpọ̀ o, nítorí pé láìsí ẹ̀yin kò lè sí Jọkẹ́ Múyìwá. Mo dúpẹ́. Gbogbo ìgbà tẹ́ bá ti rí mi lẹ máa sọ pé, "Ah, mọ́mì, a máa ń gbádùn yín." Èmi náà ń gbádùn yín o, nítorí pé ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ kú kalẹ̀.
Tọ́, ẹ ṣeun. Mo sọ̀rọ̀ kan níbẹ̀rẹ̀ ètò wípé kò sí béèyàn kan ó ṣe tàn tí ò ní nítàn. Jọkẹ́ Múyìwá lọ́tún, Jọkẹ́ Múyìwá lósì, ó níbi ẹ ti bẹ̀rẹ̀ o. Kí ni ìtàn ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín?
Ah, ìgbésí ayé mi tó máa, àwọn òyìnbó máa ń sọ pé ó lọ far gan ni.
Ó lọ fà á.
Well, mo lọ sí Sacred Heart Primary School ní Ring Road, Ìbàdàn. Mo bẹ̀rẹ̀ 1969, mo parí ní 1974. So ìgbà tí mo ṣe tán bẹ́ẹ̀, àwọn òbí mi wọ́n wò pé àti rán mi lọ iléèwé pé kò sí much. Ah, èmi dẹ̀ nìyí, mo ti wò pé èmi o, mo máa lọ school. Bó ti wù kó rí, mo máa lọ school. So wọ́n wá ní kí la máa ṣe. Ah, a bá ṣe meeting, wọ́n ní kí n lọ kọ́ṣẹ́ sweater tó máa hun sweater. Wọ́n sọ pé èmi ò lè kọ́ṣẹ́ sweater, secondary school èmi máa lọ. So mo wá ń bá wọn lọ sí oko ibi tó ti máa ń tọ́jú adìyẹ. I was just 13 years.
13.
Èmi ò rí i pé ìyà ni o. Nǹkan tó wà lọ́kàn mi láti ṣe ni pé mo fẹ́ lọ sí school, mo dẹ̀ ní láti save owó. So ìgbà tí mo ṣe tán ní 72 ní primary school, mo wá dúró ọdún kan, mo fi ṣiṣẹ́, mo fi kiri ọjà, mo fi ṣiṣẹ́ aládìyẹ. Àná láàárọ̀, màá ṣe tán ní nǹkan bíi 4. Lọ́rọ̀ kan, mo ṣáà pa £18 tó jẹ́ acceptance fee tí mo fi wọ Baptist Grammar School. So bí mo ṣe wọ Baptist Grammar School yẹn ní 74.
Nílùú Ìbàdàn yìí náà?
Nìbàdàn ni, Baptist Grammar School Ìdí Ìṣin. Mo wà ńbẹ̀ títí di 1980. So ìgbà tí mo ṣáà ń try, máa tajà, máa tajà láàárọ̀, máa tajà, tí n bá dé, máa máa save owó. Mo ṣáà san school fees, màmá mi náà dẹ̀ ń try. So ìgbà tí mo dẹ̀ ṣe tán, ìgbà tí mo dé form four gan ni mo ti máa ń wo tẹ́lì tí mo like Olúmídé Bákàrè, bó ṣe máa ń sọ̀rọ̀, pàápàá play tí mo wò, Lion and the Jewel. Ó dẹ̀ tún máa ń ṣe Kòkó Close. So mo wá wò pé mo máa wá lọ́jọ́ kan. Ọlọ́run dẹ̀ dá mi gẹ́gẹ́ bí ẹni tó láyà, tó gbóyà, nǹkan kan ò kí ń bà mí lẹ́rù, ojú ò kì í tì mí. Mo bá lọ sí NTA. Ìgbà yẹn mo fẹ́ ṣe mock exam. So ìgbà tí mo débẹ̀, mi ì bá mo tún wò pé kí ni tí mo lè ṣe. Bó ṣe ń sọ̀rọ̀ yẹn, ó ń wù mí gan. Olúmídé Bákàrè, ó ti kú nísìnyí, kọ́lọ́run bá mi délé fún. So mo wá lọ sí FRCN wípé mo like láti máa sọ̀rọ̀ bí àwọn tó máa ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn náà. Wọ́n wá sọ fún mi Bẹ́ẹ̀ ni, wọ́n wá sọ wípé kí n lọ mú testimonial mi wá.
Agbóhùnsáfẹ́fẹ́.
₦10 ni màá fi gba testimonial, mi ò ní. So ọjọ́ kan mo wá lọ síbẹ̀. Bí mo ṣe ń bọ̀, mo wá rí Mr. Olúmídé Bákàrè. Ó wá lóun gbọ́ pé mo wá sí NTA, pé mo béèrè pé ọmọ kan wá láti Baptist Grammar School. Mo lémi náà ni. Ah, ó wá ní kìkì máa wá fún rehearsal. So mo ṣáà lọ ṣe mock exam mi. Mo lọ sí NTA ní 1980 ní o. Mo bẹ̀rẹ̀ sí lọ síbẹ̀, mo bá wọn ṣe Kòkó Close díẹ̀, mo bá wọn ṣe àwọn films díẹ̀ ńbẹ̀. So lẹ́nìkan wá sọ fún mi pé wọ́n need àwọn òṣèré ní University of Ibadan Performing Company. University of Ibadan ló ní performing company yẹn, so professional company ni. So láti ibẹ̀ mo ti lọ bẹ̀ láti 1981. So mo ti bẹ̀rẹ̀ láti 1980.
So ó jẹ́ 44 years tí mo ti ń act. So ìgbà tí mo débẹ̀ ṣá, mo ṣiṣẹ́ fún bí ọdún kan. Gbogbo àwọn èèyàn mìíràn lọ sí Ifẹ̀, wọ́n fi lọ ṣe certificate course in dramatic arts. Mo ṣáà lọ ní 81, 82. Mo lọ ṣe certificate course yẹn bẹ̀. Mo ṣe Ayé Yẹn Wọ́n Tán in between, torí àwọn NTA wọ́n wá bá wa ní Ifẹ̀ pé àwọn fẹ́ ṣe play Ayé Yẹn Wọ́n Tán. Báyé bá yẹ wọ́n tán, ìwà àbàjẹ́ ni wọ́n ń hù. Ẹ bá rántí Símisọ́lá Mòróyè, ọ̀rọ̀ àná o, ó yé mi. Èmi mo ṣèyàwó Símisọ́lá nígbà yẹn ní 1981. So ìgbà tí mo ṣe tán ní 82, mo padà sí company tí mo wà ní Ìbàdàn Performing Company. A máa ṣe rehearsal ni, tíátà nìkan ni, tíátà lẹ̀sìn kan ṣoṣo tá a mọ̀. So nígbà tó yá, tí ó di 1982, 83, a travel lọ sílùú òyìnbó, a lọ ṣe Commonwealth Festival, a lọ represent Nigeria. So láti bẹ̀, 84, mo wá lọ sí diploma, mo lọ ṣe diploma ní UI, diploma in theatre arts, 84 to 86. Later mo wá kúrò ní company torí company yẹn gan ti wá fold up nígbà yẹn. So 84, 86 yẹn mo ṣe diploma. So bí mo ṣe tán ní 86 yẹn, mo tún fẹ́ máa ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kò máa tún bọ̀ sí i. Wọ́n bá tún pè mí nífẹ̀ẹ́ pé wọ́n wá àwọn òṣèré ní University of Ife Acting Company or Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Acting Company. So mo wá wà bẹ́ẹ̀ fún ọdún 10.
10 years.
Láti 1986 títí wọ 1996. So ìgbà tí mo ṣe tán, mo ṣe freelance díẹ̀, mo lọ ṣe masters.
Àwọn bẹ̀rẹ̀ ṣe freelance.
Ah, Èkó ni, Kàkàkí Productions àtàwọn kọ̀ọ̀kan tó bá tún pè mí.
Pè mí.
So mo freelance dáadáa lẹ́kọ̀ọ́. So later, torí nígbà tí mo ṣe tán ní Ifẹ̀ yẹn, mo sọ pé mo ṣiṣẹ́ for 10 years níbẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀.
So after the 10 years, mo lọ ṣe masters ní UI. That was 1999. So ìgbà tí mo parí masters tán, mi ò lè padà sí Ifẹ̀ mọ́ torí leave of absence without pay ni. So contract appointment ló máa ń fún àwọn artist nígbà yẹn. So mo á tún bọ́ síta, mo bá tún ṣe freelance mi káàkiri káàkiri. Mo lọ sí Germany lẹ́ẹ̀mejì, mo bá àwọn Kàkàkí Productions, a lọ ṣe show ní Germany. So lẹ́yìn yẹn náà, mo tún wá lọ sí Lagos State University, Lekki campus. Mo ṣe part time lecturer ńbẹ̀. So ibẹ̀ ni wọ́n ti wá sọ pé wọ́n ní ìdí àwọn èèyàn ní Ọlábísí Ọ̀nàbànjọ University ní Department of Performing Arts. Mo dẹ̀ lọ ṣe interview, wọ́n dẹ̀ gbà mí. So ibẹ̀ ni mo ti wá wà ní 2004 till now. So From there náà, mo ṣe MPhil ní UI, but mi ì tí ì parí ẹ̀.
Iṣẹ́ ńlá lẹ ṣe.
Mo ṣe masters, mo ṣe MPhil.
Torí ẹ gboyè kan náà láìpẹ́ yìí.
Mo dẹ̀ gba PhD ní Ẹdẹ, ní Department of Theatre Arts, Redeemers University. But sẹ́ni tó bá wà ní academics tí ò bá ti gba master, tí ò bá ti gba PhD, ó sì ó sì ń ṣeré ni.
Ó sì ń ṣe Ó ń ṣe é.
So after 20 years, mo lọ ṣe PhD mi, mo parí ní 2020. So mo dẹ̀ ń ṣiṣẹ́ mi lọ ní Ọlábísí Ọ̀nàbànjọ University. Mo dẹ̀ ń ṣe practical mi náà everywhere tó bá ti pè mí.
Iṣẹ́ ńlá lẹ ṣe, ṣùgbọ́n gbogbo àwọn àsìkò tẹ́ ẹ ń ṣe kínní yìí, tẹ́ ẹ ń lọ léèwé, tẹ́ ẹ ń ṣe eléyìí lọ́tùn, ṣe eléyìí lósì, gbogbo àwọn àsìkò ìgbà yẹn, ẹ rí ìgbà kan bóyá táwọn òbí yín sọ pé "Ẹ má ṣe rárá"?
Rárá. Àwọn òbí mi ò kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ìgbàgbọ́ sí mi gan. Mùsùlùmí òdodo ni màmá mi, babaláwo ni bàbá mi. Wọ́n nígbàgbọ́ sínú àwọn ọmọ wọn tán bí. Wọ́n mọ̀ pé nǹkan tí mo fẹ́ ṣe lélẹ̀, so wọ́n máa ń support mi. Wọ́n ò kàwé o, ṣùgbọ́n wọ́n fún mi láàyè láti ṣe nǹkan tó wù mí.
Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, tẹ́ wọ iṣẹ́ tíátà yẹn, tá a bá ní ká wò ó, ó ti tó bí ọdún mélòó báyìí?
44 years, ọdún 44.
44 years.
Péré.
Kì í ṣe ọmọdé ọdún o.
Péré.
Ẹ ti ń ṣe kẹ́ ẹ tó ṣègbéyàwó? Abẹ́ ti ṣègbéyàwó kẹ́ tó ṣe?
Ah, mo ti ń Mo ti ń ṣe dáadáa, mo ti ń ṣe dáadáa.
Ẹ daddy dẹ̀ ń kọ́wọ́ tì yín lẹ́yìn, wọ́n sọ pé "Hán"?
Ẹ́ẹ́, fún ọ̀nba ìgbà tá a fi jọ wà, kò sọ pé kí n má ṣiṣẹ́ tíátà mi.
Wọ́n ní kẹ́ má ṣe.
Kò ní kí n má ṣe.
Ó dáa, bẹ́ẹ̀ ṣe wá ń báṣẹ tíátà yẹn lọ látìgbà yẹn, ẹ ti ya oríṣiríṣi fíìmù kódà.
Ó pọ̀.
Àti ẹ̀ lè kà tí sábà ṣẹ̀ ni ẹ máa sọ ń sìn, gbogbo àwọn èèyàn gan ti mọ̀ oríṣiríṣi lẹ ti bá wọn kópa nínú ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin fúnra yín náà, ẹ sì ti ṣe.
Ẹ mo ti ṣe kan, Ọgbọ́n Inú, ní 2011.
2011.
Bẹ́ẹ̀ ni.
Ọgbọ́n Inú.
Bẹ́ẹ̀ ni, 2011.
2011. Then tá a bá tún ní àwò nínú àwọn eré tẹ máa ń ṣe, ẹ máa ń ṣe tolóyìnbó, Ẹ ṣe ti Yorùbá, ẹ dùn sí igun kan pé "Yorùbá yìí nìkan ti tó" tàbí "Òyìnbó yìí nìkan ti tó." Ẹ máa ń ṣe ti òyìnbó, ẹ ṣe ti Yorùbá. Kí ni tó ń gbóyín láyà tẹ́ fi lè ń ṣe méjèèjì?
Nítorí pé olóyìnbó ni mo fi bẹ̀rẹ̀. Ṣé mo sọ fún yín, gbogbo yín ní Ìbàdàn Performing Company, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Acting Company yẹn, English ni eré orí ìtàgé la máa ń ṣe jù. Ìgbẹ́ ẹ̀kọ̀ọ̀kan nígbà tí mo wà ní performing company, a máa ń ṣe ti film gan, a máa ń ṣe series, a máa ń ṣe serial, OGTV, Kwara University, Kwara TV, NTA, BCOS. A máa ń ṣe series fún wọn, a máa ń ṣe. So méjèèjì ni mò ń ṣe. So ìgbà tí ó wá yá, tó wá di pé mo ti wá ń ṣe freelance káàkiri ilẹ̀, àwọn Yorùbá máa ń pè mí gan. Tàbí àwọn kìnìún, àwọn olóyìnbó náà máa ń pè mí, wọ́n ń pè mí gan, mo dẹ̀ ṣe ń ṣe dìsìn.
Torí à ń rí dáadáa lọ́tùn lósì.
Yes, mo ń ṣe dáadáa.
Super Story gan.
Bẹ́ẹ̀ ni.
Kò gbẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Tọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹ ti ṣàlàyé, ṣùgbọ́n kò sí bí ẹ ṣe ń ṣe bọ̀ tó, ẹ ti máa ní ọjọ́ kan bóyá tí ẹ ti wò rí wípé iṣẹ́ yìí mo fẹ́ fi sílẹ̀, mi ò tiẹ̀ fẹ́ ṣe mọ́, bóyá torí ìpèníjà kan tó yọjú. Ṣé ẹ lè sọ bóyá ẹyọ kan, ó máa pọ̀, ṣùgbọ́n ṣé ẹ lè sọ ẹyọ kan tó jẹ́ mánigbàgbé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí mo lọ́kọ, mò ń wò pé ṣọ́kọ mi máa gbà báyìí. Mo wá wò pé ó better kí n ní home. Mo wá pinnu lọ́kàn mi pé tí ò bá ti gbà, mo lè máa lọ teach ní secondary school, torí mo tiẹ̀ ti ní masters. Pé tó bá sọ pé òun ò fẹ́ kí n ṣe theatre mọ́, mi ì mind. Ṣùgbọ́n later mo kàn wò pé, ah, ṣé torí iṣẹ́ tó mọ̀ mí mọ́ leléyìí, tí mi ò bá ti hùwà bàjẹ́, mi ò fi ìpọ́kùnrin kankan lè sọ pé kóbìnrin má ṣe nǹkan tó wù láti ṣe.
Tọ́ ẹ, kí wàá ní ìpèníjà bóyá tí ẹ ti kojú rí tẹ́ ti wò pé iṣẹ́ tíátà yìí ẹ fẹ́ ṣe mọ́, ẹ yàtọ̀ sí lè tẹ́ sọ yìí, ṣé ẹ tún lè sọ mí? Ṣó wà?
Ṣe rí gbà tí àwa bẹ̀rẹ̀ yẹn ní Unibadan Performing Company yẹn àti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University Acting Company, salary là ń gbà.
Owó oṣù.
Owó oṣù là ń gbà, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn. Tó bá yẹ pé àgbowó oṣù ni, kò sówó much púpọ̀ nígbà yẹn, màá ti wá nǹkan ṣe. Ṣùgbọ́n ọgọ́ta ọgọ́ta ni owó aláàrú ti wá pé. Ṣùgbọ́n nígbà tí mo wá tiẹ̀ kúrò nínú gbogbo yẹn, tí mo ṣe freelance, mo sì ń rí ṣe dáadáa, à ń travel lọ sílùú òyìnbó, à ń ṣe kó tó di pé mo bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ díẹ̀ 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 díẹ̀. Mo mọ̀ pé jọ̀kanjọ̀kan, mo nígbàgbọ́ sọ́lọ́run gan, mo mọ̀ pé jọ̀kanjọ̀kan iṣẹ́ yẹn máa pay mi. Ó dẹ̀ pay mi.
Ìjọ́ wo wà nínú yín dùn jùlọ tó yẹ pé ẹ wò pé, ah, iṣẹ́ yìí, bí n bá tuntun lé ayé wà, máa fẹ́ tún ṣe?
Ṣé rí, gbogbo ìgbà tí mo bá ti ń ṣeré ni mo máa ń rò lọ́kàn pé mi ò lè ṣe nǹkan mi, nítorí pé mo ní passion fún, mo fẹ́ràn iṣẹ́ tí mo ń ṣe gan. And example ló jẹ́ fún àwọn èèyàn, whatever téèyàn bá fẹ́ ṣe láyé, tó bá ti ní passion fún, that's your calling. Mo like iṣẹ́ theatre. In fact, mo mú bí ẹ̀sìn ni. Lẹ́yìn theatre, mi rò pé mo lè ṣe nǹkan kan mi.
Ó máa ní nǹkan tó mú kínú yín tún wá dùn. Lóòótọ́ ẹ nífẹ̀ẹ́ sí pé kẹ́ ṣe, ṣùgbọ́n nǹkan kan ti máa jẹyọ rí tẹ́ pé, ah, iṣẹ́ yìí tó tún máa fi kún ayọ̀ yín.
Ok, nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé ṣe rí gbà yẹn, àwo ò wá òkìkí, òkìkí ló ń wá wa. Nítorí pé a ò lérò pé, àwa rò pé ká ṣe nǹkan tó múnú wa dùn ni. Ṣùgbọ́n táwọn èèyàn bá rí wa, ah, ẹ wo nǹkan tẹ́ ṣe yẹn, mo like ẹ gan. Ah, ṣe ẹ like play tẹ́ wò wá ní, ah, ẹ̀yin gangan ni mo like ńbẹ̀, bẹ́ẹ̀ ṣe ṣe báyìí, ẹ máa ń ṣe, ẹ máa ń fi tọkàntọkàn ṣe ni. So táwọn èèyàn bá wá rí wípé mo lo gbogbo agbára mi àtẹ̀mí mi láti ṣiṣẹ́ tí mo yàn láàyò, ó máa ń mú ìwúrí wá fún mi náà.
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ yín nínú fíìmù bí abiyamọ, abiyamọ, ibi abiyamọ tòótọ́ ńlá tí máa bá yín o. Gbogbo èèyàn tó sì ń wò mí ló lè jẹ́rìí ọ̀rọ̀ yìí nínú àwọn fíìmù. Kí ló fà á tó yẹ pé apá àbẹ̀yẹn lẹ máa ń fẹ́ dì mú, àbí àwọn ló ń tì yín síbẹ̀ fúnra wọn?
Ṣe rí, tí mo bá ti ṣe role abiyamọ kan, tí mo bá ṣe dáadáa, àwọn producer àti director mi á wò pé, ah, nínú role yìí, Jọkẹ́ Múyìwá ló máa fit, ẹ ló máa ń sọ fún Jọkẹ́ Múyìwá. Tẹ́lómi bá tún wo tẹ́ni, á tún wò pé, ah, ṣe rí role, ẹlòmíì máa mọ̀ọ́mọ̀ kọ script pé, ṣe rí script yìí o, ìyá tó wà bẹ́ẹ̀, Jọkẹ́ Múyìwá ni mo fẹ́ kó ṣe. Lọ́ ṣe wọ́n á fún mi ṣe. Mo ti ṣe ìyá dáadáa, mo ti ṣe ìyá tí ò dáa, mo ti ṣe wèrè, mo ti ṣe ìyá tí ò gbà ti ọmọ ẹ̀. Oríṣiríṣi ni mo ti ṣe. Ṣùgbọ́n èyí tí wọ́n rí pé mo ṣe jù, gbogbo iṣẹ́ tí n bá ṣe náà ni mo máa ń fi taratara ṣe o. Ṣùgbọ́n wọ́n rí pé bí mo ṣe máa ń fi taratara ṣe, ó ní ipa tó ń kó nínú ayé tiwọn. Wọ́n dẹ̀ rí pé ó jẹ́ òótọ́ òótọ́ inú ni mo fi ń ṣe. So wọ́n fẹ́ràn ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ràn mi. So inú mi dẹ̀ dùn.
Tọ́, ẹ ṣeun. Ṣùgbọ́n kò sí bá a ṣe fẹ́ sọ gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ yìí tá à ní mẹ́nu bà ẹnu àìpẹ́ yìí. Ọ̀rọ̀ kan já rìnrìn o, kò tún ṣèròyìn mọ́ fáwọn kan, ṣùgbọ́n ẹlòmíín lè ṣẹ̀ máa tún gbọ́ bóyá fúngbà àkọ́kọ́. Nígbà tí agbóhùnsáfẹ́fẹ́ ojú òpó ayélujára kan Tí ó jáde tó sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, gbé àwọn kankan jáde lórí ọ̀rọ̀ ẹ̀yin àti ìyàwó ọmọ yín. Àárín yẹn, ẹ tàn mọ́lẹ̀ sí kí ni tó ṣẹlẹ̀ gan.
Bó tilẹ̀ jẹ́ pé mi ò fẹ́ràn láti máa fi ìgbésí ayé mi kí n máa fi sí social media.
Torí a rí pé ẹ dákẹ́ lọ, ẹ tí ẹ sọ̀rọ̀.
Mi ì tiẹ̀ sọ̀rọ̀. In fact, ẹ̀yin lẹ máa jẹ́ ẹnì kínní tí mo máa dá lóhùn, torí ọ̀pọ̀lọpọ̀ ń sọ fún mi wípé kí n reply.
Ẹ ṣeun.
Mo ń wò pé kò ní ìdí ni, nítorí pé kí ni, bó ti òun kó rí, òótọ́ á fojú hàn. Ìyàwó ọmọ mi yẹn, nígbà tí ọmọ mi tó mu wá pòun fẹ́ fẹ́, gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo ti ṣe máa ń sọ pé jẹ́ á lọ pray sí o. Ó dẹ̀ sọ fún mi pé òun ò pray o, ẹni tóun fẹ́ fẹ́ lélẹ̀. Èmi náà dẹ̀ bá fi Bẹ́ẹ̀ ni, kódà Ọlọ́run lò mí láti Ọlọ́run lò mí láti gbé ìjọ kalẹ̀.
Ẹni gbàgbọ́ nínú àdúrà? Kìrìsìtẹ́nì ni yín? Ẹ tẹ̀síwájú.
So ìgbà tó dẹ̀ ti sọ pé ẹni tóun fẹ́ fẹ́ nìyẹn, mo bá mo lọ, mo wá mú yẹn bíi ọmọ, torí pé ọmọ mi yẹn kan ṣoṣo ni mo bí. So mo wá mú ìyàwó ẹ̀ yẹn pé mo mú bí ọmọ. Ó lóyún. Ìgbà tó pẹ́, òun rọ́nà láti lọ sílùú òyìnbó. Ọmọ yẹn ń gbé lọ́dọ̀ mi, mo tọ́jú ẹ̀ títí títí tó fi bímọ.
Ìyẹn ọmọ yín ọkùnrin yẹn kan ṣoṣo?
Ó lọ sílùú lọ sílùú òyìnbó.
Láǹfààní àti lọ
So ó wá jókòó tì mí, ọ̀dọ̀ mi ló bímọ sí.
Ìyàwó wọn yẹn wà Nàìjíríà?
A ṣèkómọ, a ṣe gbogbo ẹ̀, gbogbo nǹkan tí mo ní pátápátá ni mo fi tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n mo wá wò pé wàhálà yìí lè ti pọ̀ jù. Èmi dẹ̀ nìyí, n sábà ń gbélé mọ́ọ̀chì. Mo ní káàbúrò ẹ̀ wá máa gbé lọ́dọ̀ ẹ̀. Àbúrò ẹ̀ yẹn, kó má dàbí pé òun náà tún jẹ́ ọmọ ọ̀dọ́ nínú ilé, mo fi sí school, mo ń san school fees ẹ̀ ní yunifásitì. So ìgbà míì tó bá bá mi fọṣọ, màá fún lówó, torí mo like èrò lára mi gan ni. So ó kàn díjọ́ kan ni mo kàn rí i pé ìwà ẹ̀ ti bẹ̀rẹ̀ sí í yàtọ̀. Ó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí í yàtọ̀ ẹ̀, mo wò pé kí ló ṣẹlẹ̀, mi ò mọ nǹkan tó lè fà á. Ó wá send voice note kan sí ọmọ mi nílùú òyìnbó pé èmi ń lòun bí ẹrú. Ó kọ́ yà mí lẹ́nu pé lò ẹ́ bí ẹrú, 3 bedroom flat là ń gbé, o ò dẹ̀ gbálẹ̀ yàrá mi rí, o ò fọ toilet mi rí, aṣọ mi gan tó bá lọ́dún 4 tó fi gbé lọ́dọ̀ mi, ẹ̀mẹ́ta àbẹ́mẹ́rin ló bá mi fọṣọ rí, washing machine dẹ̀ ló lò.
Kì í ṣe pé ẹ máa ń kàn ń pa fún ẹ pé lọ fọ́ṣọ mi.
No. No, torí pé mi fúnra mi ò like aṣọ fífọ̀, so mo máa ń rò pé ẹni tó bá ń bá mi fọṣọ, iṣẹ́ ló ń ṣe. Ṣùgbọ́n kò sí nǹkan mi tí mi ò lè ṣe. Mo like kí n máa fọ abọ́, mo like, ṣùgbọ́n àwọn èèyàn ò ní fẹ́ kí n fọ abọ́. So mo dẹ̀ mi dẹ̀ kí n sábà ń gbélé, so mo máa ń fi nǹkan tẹ́ lọ́rùn. Mo bá wáṣẹ́, màá mú certificate ẹ̀ báyìí, màá mú lọ sí gbogbo àwọn secondary school tó bá wà nítòsí. Ìgbà tí ò dẹ̀ bọ́ sí, mo ní owó wá ríṣẹ́ kan níbi ọ̀nà New Garage. After bíi 6 months nígbà yẹn, ó ní wọ́n máa ń bù wọ́n ṣe kinní kan, mo mú kúrò ńbẹ̀. Then iṣẹ́ kan náà mo tún bá get ẹ̀, kí n forúkọ bọ ẹni yẹn láṣìírí. Later, ó lẹ́ni yẹn pé ó máa ń ṣépè. Wọ́n bá tún ṣáà tún mú orúkọ ẹ̀ lọ sí àwọn secondary schools kan, wọn ò gbà á. Ìkan tí mo tún wá rí, owó yẹn kéré, mo bá ní ó dáa, máa ta materials ní church. Ó dẹ̀ ń tà, á dẹ̀ jọ ń gbé, òun ló máa sóúnjẹ, èmi máa lọ ṣiṣẹ́ wá. Okòwò tó ń dá yìí náà mi ní mo dá. In fact, a point gan, mo ní kó máa kọ́ṣẹ́ tailoring, pé because tó bá fẹ́ lọ bá ọkọ ẹ̀ nílùú òyìnbó, wípé kó mọ iṣẹ́, kó kọ́ bí èèyàn ṣe ń rán.
Ìyẹn ni pé Ẹ tún plan pé kán tún lọ sílùú òyìnbó?
Ọmọ, kí ló fẹ́ máa ṣe? A ti ń plan pé kó lọ bọ́kọ ẹ̀. Ìwọ lọ kọ́ṣẹ́ machine. Ó dẹ̀ lọ ń kọ́ tailoring nítòsí ilé. Mo tún kọ́ ń driving, so that tó bá dọ̀hùn, èyí tí ó bá Bẹ́ẹ̀ ni, tó bá dọ̀hùn, èyí tó bá ṣe é ṣe ń bẹ̀.
Kí rọrùn lè dé.
Àfi bí mo ṣe níjọ́ kan, bí bá ṣe dé ibi tí ẹ bá ṣe dé church, àkànrí pé ó disappear ni. Kí ló ṣẹlẹ̀? Kó tó dìgbà yẹn, ó ti jẹ́wọ́ pé ẹlòmíì ti bá òun ní àṣepọ̀. Mo wá wò pé ọmọdé ni, ọkọ ẹ̀ ti lọ tó bí ọdún 2.5 sí 3. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ká tètè mọ bá a ṣe máa ṣe kó lè lọ bá ọkọ ẹ̀ lọ́hùn. Mo wá sọ fún pé nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ á gbàdúrà lórí ọkọ ẹ̀, kó má fi hùwà sí ẹ. Nǹkan tó ṣe, anybody ló lè ṣe mistake bẹ́ẹ̀.
Ẹ má bínú bí tẹ́ dín yẹn, ṣé ẹ̀yin lẹ sọ fún wa pé kán lọ jẹ́wọ́ fọ́kọ ni?
Òun ló wá jẹ́wọ́.
Fúnra
Voice note wà. Òun ló jẹ́wọ́.
Fúnra wọn.
Òun ló jẹ́wọ́ pé ẹlòmíì ò pòun ti bá jọ ní àjọṣepọ̀ o. Mo wá wò pé àrírú nǹkan báyìí rí, ẹ̀rù la fi ń dábọ̀ lọ́rọ̀. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé jẹ́ ká gbàdúrà kọ́kọ́ ẹ má máa fi yẹn hùwà sí ẹ, kọ́kọ́ ẹ má rò ó, kó má ríro.
Ẹ wàá bínú?
Ẹ mò ń wò pé
Torí àwọn abiyamọ mi mò ń wò ni o pé bóyá èèyàn á fẹ́ bínú.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti try. Kì í ṣe gbogbo èèyàn ló lámúmọ́ra láti dá wà fún bí ọdún 3 láì rí ọkọ ẹ̀. Gbogbo nǹkan ni mo fi ń tẹ́ lọ́rùn pátápátá.
Gbogbo nǹkan màá tún fún lówó. Nígbà kan gan, mo tún sọ fún gan pé tí n bá ti gba iṣẹ́, iyekíye tí n bá gbà níṣẹ́ yẹn, bó ṣe iye kan, màá máa fún ẹ ńbẹ̀, kó bá fi máa ní nǹkan mú dání. Ṣebí èmi àti ẹ̀ náà nínú ilé àtàwọn ọ̀rẹ́ àbúrò ẹ̀ tó nǹkan kan tó bá wá, mo dẹ̀ mú gbogbo wọn bí ọmọ náà ni.
Kí wá ní ìgbésẹ̀ tẹ́lẹ̀ ń gbé nípa pé kán lè lọ sọ́hùn?
Ah, mo sọ fún ẹnìkan ní ọ̀hún wípé tó bá ti fẹ́ kó àwọn èèyàn wá láti Nàìjíríà, mo sọ fún ẹnìkan náà nífẹ̀ẹ́ tó máa ń bá, ẹ má jẹ́ ń sọ, wọ́n máa ń káwọn èèyàn travel. Mo ti sọ, mo dẹ̀ ti wò pé màá gba loan, àfi ṣe visa, á lọ. Ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta bọ́ sí, ìkànnù mẹ́tẹ̀ẹ̀ta bọ́ sí. So ìgbà tó dẹ̀ ti di báyìí, àfi bó ṣe di ìjọ yẹn tá a dé church, a kàn rí pé ó kàn déédéé disappear ni. Kí ló ṣẹlẹ̀?
Wọ́n pòórá.
Ó pòórá. A bá wá títí títí, a bá wá délé.
Bí báwo? Ṣùgbọ́n ẹ jọ gbéra láti ilé dé ṣọ́ọ̀ṣì ni?
A jọ gbéra dé church, a jẹ́ bẹ́ẹ̀ ni, ó fẹ́ ṣèwúyè níjọ́ yẹn ni. Mo lọ ra aṣọ fún tó máa wọ̀. Mo lọ ra aṣọ. So ó kàn yá ni pé àárò wọn àrọ́mọ. A bá wá káàkiri, a wá wá sílé, àárí bọ̀. Mo rí pé ó ti kó gbogbo aṣọ ẹ̀ lọ, which is pé kò sọnù. Ó mọ̀ọ́mọ̀ lọ ni. Mo pe daddy ẹ̀, mo wọ́n láwọn ò rí. Eventually, a ṣá mọ̀ pé bẹ́ẹ̀ ló wà ṣá.
Ibo?
Lọ́dọ̀ bàbá ẹ̀, ó pé ó lọ síbẹ̀. So kò ju bí ọ̀sẹ̀ 2 lọ ní Gistlover bá bẹ̀rẹ̀. Òun ló lọ sọ fún Gistlover pé èmi fẹ́ gbé ọmọ lọ sí ọ̀dọ̀ ọkọ òun, pé èmi fẹ́ poison òun, wípé èmi fẹ́ gbọ́mọ lọ, pé aṣọ tí mo rà fún òun láti fi ṣèwúyè, bóyá ibi tí wọ́n ti ń tojú bọlé kiri, wọ́n ní òun ò gbọ́dọ̀ wọṣọ yẹn. Èmi dẹ̀ ti máṣọ yẹn, mo ti tún ṣe, mo ti ń wọ̀ fúnra mi. So Gistlover bá máa bẹ̀rẹ̀ o. Báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí í bú mi, bú mi, bú mi, bú mi. Ṣùgbọ́n ọkàn mi dá mi lójú. Bíbélì sọ fún wa pé tí ọkàn wa bá ti dá wa láre, a jẹ́ ẹni àre. Àdàbí tó bá jẹ́ pé gbogbo nǹkan tó ní mo ṣe, tó ní mo sọ, bẹ́ẹ̀ lórí. Ṣùgbọ́n mo mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ lórí. Adákẹ́dájọ́ á dá ẹjọ́. Bọ́ba ayé ò bá dáa, tọ̀run á dáa. Tó bá jẹ́ pé mi ò mú bí ọmọ ni, k'Ọlọ́run ṣèdájọ́ láàrin mi àti ẹ̀. So ó bá bẹ́ẹ̀, mo dẹ̀ tún sọ pé ká tún lọ bá àwọn bàbá ẹ̀, ká tún ṣàlàyé fún wọn pé a ṣe ń plan láti ṣe ọ̀nà travelling fún ni. Ó wá kó gbogbo ẹ̀, ó wá gbé wọ́n mi lọ sí orí àtẹ mi àti ọmọ mi. Ó gbé wa lọ sórí àtẹ àgbáyé, ó wá tú aṣọ lára wa. Látijọ́ tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà, ọdún 44, mi ò ní scandal rí. Òun ló gbé mi lọ sí orí àtẹ àgbáyé tó wá tú aṣọ, tó rò pé òun máa sọ mí sí ìhòòhò ayé. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, Ọlọ́run ju ènìyàn lọ. Mi ò febi pa. Mi ò, èèyàn ò lè gbé ọmọ kúrò Nàìjíríà lọ sí ìlú òyìnbó láì jẹ́ pé bàbá àti ìyá ẹ̀ ó consent.
Ibi tí mo tiẹ̀ ti fẹ́ béèrè tẹ́lẹ̀ náà nìyẹn pé ṣé tẹ bá fẹ́ gbé ọmọ lọ sílùú òyìnbó, ṣé ẹ̀yin nìkan pẹ̀lú bóyá bàbá ọmọ, ṣé ẹ láṣẹ láti gbé lọ ni lábẹ́ òfin?
Èmi ò ní, èmi nìkan ò lè dá gbé ọmọ lọ. Ìyá ẹ̀ gbọ́dọ̀ mọ̀, bàbá ẹ̀ gbọ́dọ̀ mọ̀. So kò possible pé kí n gbọ́mọ lọ. Kò possible, wọ́n máa mú mi lẹ̀. Ṣùgbọ́n àìlóye, àìmọ̀kànmọ̀kàn, àwọn tó ń tẹ̀lé kiri tó sọ fún pé wọ́n gbọ́mọ wọn sílùú òyìnbó, wọ́n fóun sí Nàìjíríà. Gbogbo ètò yẹn pátápátá ló mọ̀ wípé mò ń ṣe. Ṣùgbọ́n àwọn tó kó sí lórí, àwọn náà kó sí lórí. Mo ti ń save owó jọ pé màá dẹ̀ tún yá kun kó wá máa lọ. Kí ni àǹfààní kó wà níbí? Torí èmi gan ò like kí ọmọbìnrin wa, tó bá jẹ́ pé mi ni mo bí ńkọ́? Tó bá jẹ́ mi ni mo bí ńkọ́? Ṣùgbọ́n wà tó dẹ̀ ti gbé ìgbésẹ̀ yẹn, mo dákẹ́ pé Ọlọ́run á dá ẹjọ́.
Tọ́, ah, èyí wá gbẹnu tán o. Ṣùgbọ́n pẹ̀lú ibi tí ọ̀rọ̀ wa dé yìí, ẹ dákẹ́ ní gbogbo ìgbà yẹn, ẹ sọ̀rọ̀. Kí ló fà á tẹ́ ẹ fi sọ̀rọ̀?
Torí pé àwọn èèyàn ò bí mí léèrè ọ̀rọ̀, wọ́n ti ń dá ẹjọ́. Àwọn tó mọ̀ mí, wọ́n ń bá mi dá wọn lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ bloggers ò bí mí léèrè my own side of the story before they concluded, before they criticized, before they judged me. I don't care. My conscience is clear. So mo gbàgbọ́ pé ńgbà tó bá yá, tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ́ kan lòtítọ́ máa le bá. Ìyẹn ò disturb mi, ìyẹn ò dent image mi. Àwọn fans mi, wọ́n sì wà ńbẹ̀ digbí tí wọn ò change.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́, pẹ̀lú eléyìí, ǹjẹ́ ó mì yín ṣe rí gẹ́gẹ́ bí ohun tó mìyàn?
Nígbà yẹn ó mì mí torí pé mi ò ní scandal rí. Mo wá ń ríra mi ní social media. "You are a terrible mother-in-law. Ogun go punish you. Ogun go ṣe kinní kan. Get ready for fraternity." Kò jẹ́ àwọn ọmọ cult, kò jọ gbogbo ẹ̀. Táwọn èèyàn ti sọ fún mi pé kí n kúrò nílé, kí n lọ sùn sótẹ́ẹ̀lì. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni kò tí n tó sọ pé mo ṣe gan kò tí ì yé mi. Torí tó bá ní mo poison òun, òun ló ń se oúnjẹ ńlé o. Òun ló ń se oúnjẹ.
Òun ló ń ṣe everything nípa oúnjẹ ńlé.
Bí kì í ṣe ẹ̀yin gan lẹ tiẹ̀ ń ṣe oúnjẹ.
Òun ló ń sọ oúnjẹ, so òun ló ní ọ̀nà láti fi poison mi. Òun ló ráyè láti fi poison mi, ṣùgbọ́n mi ò kákún bẹ́ẹ̀.
Ní gbogbo ìgbà tí ariwo yẹn ń lọ, ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan lábẹ́ òfin bóyá tẹ́ ẹ gbé nígbà yẹn, ṣó wà?
A lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá láti lọ fẹjọ́ sùn pé a rí ọmọ, a dẹ̀ rí ìyá. Later wọ́n pè pé kó wá, òun àtàwọn ẹbí ẹ̀ dẹ̀ wá bá wa ní tọ̀dọ̀ ọlọ́pàá. So wọ́n dẹ̀ ṣàlàyé pé tó bá ti fẹ́ lọ kò burú o, pé but kí n máa lọ wo ọmọ yẹn. Later ló dẹ̀ kọ, ló dẹ̀ send voice note sí ọkọ ẹ̀ pé kí n má wá o, kàn sọ fún mummy kan lọ sinmi o, ọ̀rọ̀ tó wà lẹ́yìn yìí ò tí ì kàn wọ́n o, sọ fún wọn kán lọ sẹ́ńpẹ́ o. Kò sí tó kàn wọ́n náà, lèmi náà bá lè ya sẹ́ńpẹ́ jẹ́jẹ́.
Ó dà ẹ lásìkò.
Ṣùgbọ́n mo wá rò pé Ọlọ́run ló ṣeun. Tó bá yẹ pé a mú lọ sọ́hùn tó lọ déédéé bẹ̀rẹ̀ irú ìwà yìí, torí mi ò rò ó sí i ní ayé àti ọ̀run pé ó lè rí bó ṣe rí. Ṣùgbọ́n mo rí wípé láti ìbẹ̀rẹ̀ èmi mú bí ọmọ, kò rí mi bí ìyá, because tó bá rí mi bí ìyá ni, nǹkan tó ṣe yẹn kò ní ṣe, kò ní ṣe. Kódà mò ń plan pé tó bá lọ tán, màmá ẹ̀ gan kán lọ sọ́hùn, kán lọ máa bá tọ́jú ọmọ.
Pé ẹ tún ń ro ti àwọn ìdílé wọn mọ́.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó dà pẹ̀lú
Kódà mò ń rò wípé tí n bá dàgbà dàgbà dàgbà, àwọn tó wà lọ́hùn wọn lè wá jogún bí òun àtọmọ ẹ̀ ló máa àtàbúrò ẹ̀ gan. Kí la mú wáyé, kí la mú lọ? Ṣùgbọ́n bọ́lọ́run ṣe kọ tiẹ̀ ọ̀, bó ṣe yan tiẹ̀ òun ni.
Ní báyìí, ǹjẹ́ ìgbésẹ̀ wo ni ọmọ tí ń fúnra wọn ni wọ́n gbé nígbà tí ọ̀rọ̀ yẹn bẹ́ sílẹ̀ nígbà yẹn? Ṣé wọ́n gbé ìgbésẹ̀ kankan?
Ó sọ nǹkan tí tó kàn án fún Gistlover. Ó sọ, Gistlover dẹ̀ sọ pé ohun tóun fẹ́ ni pé kó máa ṣe ojúṣe fún ọmọ, ṣùgbọ́n ó ń sanwó school ọmọ, ṣùgbọ́n receipt tó máa fi hàn, ó blur ojú nọ́mbà ẹni tó ní school, ó dẹ̀ blur address, bóyá ó rò pé a máa wá jí ọmọ gbé ni ò ṣe ṣe yẹn. So but èyí tó kù láàrin òun àtọkọ ẹ̀ nìyẹn. Èmi ti move on o, oore lèmi ṣe, mo ṣe gẹ́gẹ́ bí ìyá, but mò ń wò pé kò sí ìyá tó lè sọ pé òun máa bí ọmọ kan ṣoṣo tó máa sọ pé kó máa gbàdúrà lé lórí, kó má bàa rántí pé ọmọ ẹ̀ ṣàgbèrè, wípé ìyàwó ọmọ yẹn ṣàgbèrè. Mi ò rò pé ó lè rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ní àròjinlẹ̀ ni, wọn ò ní gbé gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé, ṣùgbọ́n kò sáròjinlẹ̀, bólúkálukú ṣe yan tiẹ̀ ni.
Tọ́ ẹ, màá fẹ́ béèrè béèrè kan níbi adé yìí. Lóòótọ́, irú nǹkan bíi eléyìí a máa wáyé nírú àwùjọ wa, pàápàá tí bí ìyàwó ọmọ a máa bá ìyá ọkọ ní àwọn èdè àìyedè gbódòrósọ kan láwọn ilé ó wà bẹ́ẹ̀ káàkiri. Ǹjẹ́ ẹ ní àmọ̀ràn kankan tí ẹ lè gba àwọn èèyàn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ láti inú ohun tó wáyé?
Nǹkan téèyàn bá lè ṣe sí ọmọ ẹ̀ ni kó ṣe sọ́mọ lọ́mọ. Gbogbo ọmọ lọ́mọ o. Kó rántí pé irú ìyàwó ọmọ mi yẹn nísìn, ìyá àti bàbá ẹ̀ ò sí níbí. Èmi náà ló máa rí gẹ́gẹ́ bí ìyá, ló máa rí bí bàbá. Téèyàn bá ṣi ọmọ lò tàbí téèyàn bá lò nílò ẹrú, Ọlọ́run á béèrè. Torí pé kí ni nǹkan tí bí mi ò ṣe fẹ́ kán lo ọmọ mi ní ìlú ẹrú, mi ò lè lo ọmọ ọlọ́mọ nílò ẹrú. Nǹkan tí mo bá lè ṣe fún ọmọ mi, mo gbọ́dọ̀ lè ṣe fún ọmọ ọlọ́mọ. So bí ìyá ọkọ bá wà, bí ìyá ìyàwó bá wà, kán rántí pé ọmọ wọn náà ó máa marry. Kán dẹ̀ rántí pé nǹkan tí èèyàn bá gbìn òun ló máa ká.
Ìyẹn lá jẹ́ kí n béèrè ìbéèrè kan. Ǹjẹ́ ìgbésẹ̀ kankan wà tí àwọn ìdílé ìyàwó tí wọ́n gbé nígbà náà, nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀?
A jọ wá sí police station ni. A jọ wá sí police station ni.
Pé àwọn náà mọ ibi tí.
Àwọn náà wò pé wọ́n sẹ́yìn wọ́n ti nǹkan tọ́mọ wọn sọ fún wọn òun ni wọ́n gbọ́. Ṣùgbọ́n o, bàbá ẹ̀ nítòótọ́ o, abiyamọ ni lóòótọ́. Dó nǹkan tó ń ṣe, tó bá jẹ́ mi ni màá fẹ́ béèrè kúlẹ̀kúlẹ̀. Wọn kì í gbè sẹ́yìn ẹ̀, wọn kì í gbè sẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ eléyìí ṣẹlẹ̀, mi mọ bí extent tí wọ́n gbọ́ ọ̀rọ̀ dé. Wọ́n support ọmọ wọn, wọ́n support ọmọ wọn. So tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni bọ́lọ́run ṣe kọ́ ni.
Tọ́, ọ̀rọ̀ rèé. Ó dáa, ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títa, ó jókòó. Mi fẹ́ ká tún máa lọ jù lápá abẹ yẹn. Ibi tí ọ̀rọ̀ wa wà báyìí ó ní wípé gẹ́gẹ́ bí òṣèré tíátà, láti ọdún tẹ́ ti sọ pé ti bẹ̀rẹ̀, lóòótọ́ ara ìpèníjà náà la lè ka eléyìí sí, torí ẹni tó bá ti lóko ni ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan á máa sáré tẹ̀lé.
Ṣùgbọ́n orúkọ wa ò ní bàjẹ́.
Àmín.
Lágbára Ọlọ́run. Pẹ̀lú àwọn ohun tẹ́ ẹ ti kojú látàtẹ̀yìnwá, ǹjẹ́ lámọ̀ràn fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ tàbí tiraka nídìí iṣẹ́ yìí?
Ṣẹ́rí, àmọ̀ràn mi ò pọ̀ púpọ̀. Iṣẹ́ téèyàn bá fẹ́ ṣe, tó bá fẹ́ láti ṣe, kó máa mú ní ọ̀kúnkúndùn. Bó jẹ́ iṣẹ́ télọ̀, ẹ jẹ́ kí n sọ fún yín, tí mi ò bá ṣe tíátà, tí mi bá kàwé, tó bá jẹ́ pé iṣẹ́ ni mo kọ́, bó ṣiṣẹ́ tailoring ni, màá make sure pé mo good ńbẹ̀. Tó bá jẹ́ pé mò ń tajà ni, màá make sure pé mo good ńbẹ̀. Torí pé kí ni Bíbélì sọ fún wa pé ó ní n tí ọwọ́ ẹ bá rí láti ṣe, ṣe dúnradúnra, torí pé kò sí iṣẹ́ àti ìṣe ní ìsà òkú níbi tí wọ́n ń rí. So tó bá jẹ́ pé mi ò lọ school, màá sì ṣiṣẹ́ mi dáadáa. So iṣẹ́ tó lúkàlùkù bá ní, ẹ má rò pé tíátà wípé òkìkí, àwo ò wá òkìkí, òkìkí ló ń wá wa. Àwo rẹ̀ títorí òkìkí wá bẹ̀. À wá nítorí pé a nífẹ̀ẹ́ sí, a ní passion fún, òun la ṣe wà ń bẹ̀. Passion yẹn, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, a rí owó o. So ọ̀pọ̀lọpọ̀ tó bá rò pé tóun bá wá síbẹ̀ òun máa rí owó, ó lè má rówó. Ó lè má rówó. Ṣùgbọ́n nígbà tó yá, àkókò kan wà tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí í mú ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ wá tó dẹ̀ ń tó wa jẹ. Ṣùgbọ́n láti bẹ̀rẹ̀, ìṣepọ̀ owó kankan wà níbẹ̀ tó pọ̀. Bí sí gan tán bá rí wọn, wọn á believe pa lówó lọ́wọ́ ni. Irọ́ ni, à ń play role ni o. Iṣẹ́ wa là ń ṣe. Iṣẹ́ wa là ń ṣe.
Tọ́ ẹ ṣeun fún àwọn àlàyé yín àti àmọ̀ràn yín eléyìí tẹ́ ti gba àwọn èèyàn ní dédé àsìkò yìí. Tọ́ níbi àwádé yìí, ẹ ti gba oríṣiríṣi àwọn àmì ẹ̀yẹ orí wọn, ti rí àwọn iṣẹ́ akitiyan eléyìí tẹ́ ti ṣe. Ṣé ẹ lè dárúkọ díẹ̀?
Ah, ó pọ̀.
Ó pọ̀.
Nínú iṣẹ́ tíátà.
Àwọn èèyàn náà ti ń wò báyìí.
Nínú iṣẹ́ tíátà, mo gbà yìí tó pọ̀ nínú play kan tí a ṣe ń gbà kan ní 2011. Ayítalẹ̀, wọ́n fún mi ní àmì ẹ̀yẹ tó pọ̀ níbẹ̀. Ayọ̀ ni wọ́n fún mi ní àmì ẹ̀yẹ tó pọ̀. Lóríṣiríṣiríṣiríṣi náà fún mi ní àmì ẹ̀yẹ tó pọ̀. Àwọn rèé. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún mi wípé mo ṣì wà láyé, wà láàyè, mo dẹ̀ wà láàyè mi.
Ṣé ẹ wá lè gbà kí ọmọ yín kankan kó ṣe iṣẹ́ tíátà?
Ah, theatres lọmọ mi ṣe jáde, ṣùgbọ́n ẹ̀ka ti olórin ló ń wà.
Wà. Tọ́ ọ̀dà, tẹ́ bá tún wá ń túnlé ayé wa, ǹjẹ́ ẹ tún lè yan iṣẹ́ tíátà yìí láàyò?
Ah, màá yàn ó, torí pé kí ni, ó pè mí, ó dẹ̀ wù mí. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé bọ́lọ́run bá ṣe dá olúkálukú, ohun tó bá máa jẹ́ láyé, Ọlọ́run ti yàn án tì. Bóyá ńgbà tí n bá ń padà bọ̀, bóyá medical doctor ni máa jẹ́ ni, mi ò lè sọ. Ṣùgbọ́n ayé kan ṣe tèmi wáyé o, tíátà ni máa ṣe o.
Ṣùgbọ́n olùkọ́ tún ní ẹ ní olùkọ́ náà mọ́.
Olùkọ́ ni mí, olùkọ́ àti olùkọ́ àti iṣẹ́ àti ìṣe, tíátà ni gbogbo ẹ̀.
Tíátà ni gbogbo ẹ̀.
Tíátà ni.
Báwo lẹ ṣe wá ń ṣe méjèèjì gangba yẹn tí ò para wọn lára?
Kò lè para wọn lára nítorí pé kí ni, iṣẹ́ tí mò ń ṣe náà ni mò ń ṣe. Tíátà ni mò ń kọ́, tíátà ni mò ń ṣe, so ó rọ̀ mí lọ́rùn láti ṣe.
Tọ́ ẹ ṣeun fún àyè tẹ́ tí ẹ gbà wá tá a fi láǹfààní àti ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú yín. Lóòótọ́ kò kí ń sáàyè, àmọ́ iṣẹ́ tẹ́ ẹ gbé dání, àdúpẹ́, àmọ́ rírì ẹ̀ púpọ̀ púpọ̀. Ní ṣókí, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lápapọ̀ fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ yín àtàwọn olólùfẹ́ yín jákèjádò àgbáyé.
Ṣé rí nǹkan tí mo fẹ́ bẹ̀ wá ni pé, ṣé rí success mi ní tíátà láti ilẹ̀, ọwọ́ Ọlọ́run ni. Mo nígbàgbọ́ nínú Ọlọ́run púpọ̀. Ìgbà míì tí n bá fẹ́ gun stage, máa sọ fọ́lọ́run ni pé tá a bá ṣe tán o, I want to have a standing ovation. Wípé tí n bá ṣe tán báyìí, I want to have a standing ovation. Tá a bá dẹ̀ ṣe tán, ṣe mọ̀ pé tá a bá ṣe tán gbà yẹn, a máa ń ṣe curtain call, tá a máa ṣe báyìí. By the time tí n bá gun stage, àwọn èèyàn máa dìde fún mi ni. So gbogbo nǹkan tí n bá dẹ̀ máa ṣe pátápátá, mo máa fi ń kọ́ Ọlọ́run lọ́rùn ni, ó máa ń jẹ́ kó rọrùn fún mi. Àdúrà òun ni o, àdúrà ló ràn mí lọ́wọ́. Ọlọ́run nífẹ̀ẹ́ mi gan, èmi náà dẹ̀ fi Ọlọ́run níwọ̀nba oore ọ̀fẹ́ tó fún mi. Ìyẹn ni nínú gbogbo ohun tá a bá ń ṣe pátápátá, ẹ jẹ́ ká máa rántí Ọlọ́run. Ẹ jẹ́ ká máa rántí pé nǹkan tá a bá gbìn la máa ká. Á dẹ̀ máa ṣèfẹ́ Ọlọ́run, bó ṣe pàtàkì, ó ṣe kókó.
Àwọn òye wo gan ẹ lẹ́jẹ̀?
Yèyé Àṣà of Àgọ́ Ìwòye.
Àgọ́ Ìwòye.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ọ̀rọ̀ rèé o. Ẹ ṣeun púpọ̀ fún ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé yìí.
Ẹ ṣé.
Lẹ́ẹ̀kan sí i, ẹ dárúkọ yín. Ìlú mọ̀ọ́ká ní iṣẹ́ àìmọ̀fólókò, ọ̀mọ̀wé abilékọ Jọkẹ́ Múyìwá.
Jọkẹ́ Lórúkọ tèmi.
Tọ́ ẹ ṣeun o. Ẹ̀yin èèyàn wa tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé, comment section, ẹ já mi ìròyìn. Kò mọ síbẹ̀ nìkan.
A nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe ń wò wá ní gbogbo ìgbà, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò bá jẹ́ tẹni, kì í wo ìkànnì ẹni. Ìfẹ́ tẹ́ ní lẹ fi ń wò ó. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
How y'all doing, guys? I have a quick update here. The video to Hunter's Prayer, that is Baba Mayowo Loromi, should be out on the 19th of July 2024. The video is going to be released across all streaming platforms, especially on the YouTube. As soon as that is out, kindly go on my YouTube channel, that is at Alani Nightingale. That is Alani Nightingale. Subscribe to my YouTube channel, like, comment your thoughts about the video, and share it with all your friends. Also, I am currently working on a new single track titled Oluwambe. Although Oluwambe should have been released this same week, but unfortunately I could only get a lot done in few moments. Moreover, Oluwambe is going to be released officially on the 26th of this same July. So these are the two projects that I got going on presently. Thank you very much for your support. Bye for now.
Òní lónìí jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dá kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Dákun máa yọwọ́ rẹ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù.
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.